Ẹ kú dédé àsìkò yìí, àsìkò iṣẹ́ àtòrọ̀, a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti darí dé sórílẹ̀-èdè Nàìjíríà ṣáájú àyájọ́ ìsàmìsí òmìnira orílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè yìí dára púpọ̀. Ilé ẹjọ́ gíga Supreme Court ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú ọjọ́ 10, ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ ọ̀rọ̀ Nnamdi Kanu. Bàbá olóògbé olórin tàkasúfèé Mohbad ló ti sọ̀rọ̀ kan síta wípé ìyàwó rẹ̀ ni kò fún òun láàyè, kò fẹ́ fi òun láàyè láti rán Mohbad lọ sí ilé ìwé. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti bá ògbóǹtarìgì oníṣègùn ìbílẹ̀ tó ń bomirin ìwà àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà. Ìròyìn ilẹ̀ òkèrè, àwọn orílẹ̀-èdè Germany àti àwọn orílẹ̀-èdè mìíràn ni wọ́n ti lé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lọ́hùn wá sílé. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles Jay-Jay Okocha ló ti fi ọ̀rọ̀ ìlúnilọ́gọ̀ ẹnu ránṣẹ́ sí Boniface, ẹni tí ó ń gbá bọ́ọ̀lù jẹun lórílẹ̀-èdè Germany. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àsìkò sí wà, àǹfààní sì sílẹ̀ láti bá wa subscribe lórí àwọn ètò wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ gùdẹ̀ sí ìlú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè USA, níbi tó ti lọ kópa níbi ìpàdé gbogbogbò ti àjọ United Nations, ibi tó ti gbà lọ sí ìlú Paris, orílẹ̀-èdè France, níbi tó ti lọ fún ìsinmi ráńpẹ́. Bákan náà ló ti ṣe àbẹ̀wò lọ sí àwọn orílẹ̀-èdè bíi Benin Republic, France, orílẹ̀-èdè Guinea-Bissau, Kenya, UK, India àti UAE láàrin ọjọ́ 33. Níbi ìpàdé UNGA ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ẹnu àtẹ́ lu ìwà fífi ipá gbàjọba tí ó fẹ́ máa wọ́pọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Onírúfẹ́ ìwà yìí kò dára tó, àti pé àjọ ECOWAS tí òun jẹ́ ààrẹ wọn lọ ti ń ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa fífi ikùn lukùn pẹ̀lú àwọn olórí ọmọ ológun tí wọ́n fi ipá gbàjọba ní àwọn ilẹ̀ adúláwọ̀. Tinubu ló padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní wákàtí 48 ṣáájú ọjọ́ tí ń ṣe àjọ̀dún ìsàmìsí òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́ta irú rẹ̀, àti ṣáájú ọjọ́ 4 sí ọjọ́ tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti TUC fẹ́ gùnlé ìyanṣẹ́lódì aláìlópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn sọ di mímọ̀ síwájú pé ní aago 7 àárọ̀ lọ́jọ́ àìkú Sunday ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa bá gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ fún ti ìsàmìsí àyájọ́ ọjọ́ òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Abbas Tajudeen ló ti rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti dúró ṣinṣin pẹ̀lú ìwà ìrètí ọjọ́ iwájú tó dára fún orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló fi dá wọn lójú pé orílẹ̀‐èdè Nàìjíríà yóò di ńlá bó tilẹ̀ jẹ́ pé à ń kojú ìṣòro kankan báyìí. Ọ̀rọ̀ yìí ló wáyé láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ sí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Musa Krish láti fi kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú oríire àjọ̀dún ìsàmìsí àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, pé bó tilẹ̀ jẹ́ pé à ń kojú ìṣòro kan lásìkò yìí, ṣùgbọ́n ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ló dára púpọ̀. Bákan náà ló rọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti akẹgbẹ́ wọn TUC láti gbé igi dínà ìgbésẹ̀ ìyanṣẹ́lódì wọn èyí tí wọ́n fẹ́ gùn lé lọ́sẹ̀ tó ń bọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ilé-ẹjọ́ gíga Supreme Court ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí láti tẹ́tí gbọ́ ìwé ẹ̀sùn èyí tó jẹ́ ti olórí ẹgbẹ́ IPOB Mazi Nnamdi Kanu.
Kan wá sí ilé ẹjọ́ náà nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀ látàrí bí wọ́n ṣe dá jókòó sójú kan nípasẹ̀ iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ìgbésẹ̀ tí agbẹjọ́rò Kanu Mike Ozekhome fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta òní, níbàámu bí wọ́n ṣe ti kọ́kọ́ jáwé olúborí ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àti ilé ẹjọ́ gíga, níbi tí wọ́n ti wẹ Nnamdi Kanu mọ́ nípa ti ẹ̀sùn 15 tí wọ́n fi kọ́ lọ́rùn. Pẹ̀lú ìdájọ́ yìí ni wọ́n sọ di mímọ̀ wípé Nnamdi Kanu ló ṣì ń dá dúró sí ìhámọ́ àwọn ikọ̀ DSS fún ọdún kan jù bẹ́ẹ̀ lọ báyìí. Mike Ozekhome ni ló sọ di mímọ̀ sí iwájú wípé ìbéèrè àwọn ló ti wá sí ìdáhùn báyìí láti jẹ́ kí ilé ẹjọ́ gíga gbọ́ tẹnu Nnamdi Kanu. Bákan náà àwọn ti mọ ìrètí rẹ̀ lórí bí wọ́n ṣe dá jókòó ní ọ̀nà èyí tí kò bá òfin mu. Bàbá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, Joseph Alọ́ba, ló ti sọ̀rọ̀ àṣírí pé ìyàwó rẹ̀ tí òun fẹ́ lẹ́yìn ìyá Mohbad ló fi ìgbà kan sọ fún òun pé kí òun mú láàrin Mohbad àti òun. Ọ̀rọ̀ yìí ni bàbá Mohbad sọ láti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ inú orin tí Mohbad kọ nígbà ayé rẹ̀, èyí tó pè ní Sorry. Bákan náà ni ó sọ di mímọ̀ ní pé ọ̀rọ̀ yìí ló ti dàbàrú ìbáṣepọ̀ pẹ̀lú arábìnrin náà nígbà tí òun kọ gbogbo ọ̀rọ̀ tó sọ sí i lẹ́nu, nígbà tí ó kó gbogbo ẹrù rẹ̀ tó sì fi ilé rẹ̀ sílẹ̀ lọ torí òun mú ọmọ rẹ̀ Mohbad. Bàbá Mohbad sọ síwájú wípé òun àti arábìnrin náà ni àwọn ti wà fún ọdún 7 tí àwọn sì ṣe ìgbéyàwó ní ọdún 2005. Ó sọ sí mọ̀ sí iwájú wípé bákan náà ni arábìnrin yìí kò fẹ́ kí òun rán Mohbad lọ sí ilé ẹ̀kọ́. Mohbad ló jáde kúrò láyé lẹ́ni ọdún 27 lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ohun tó ṣe okùnfà ikú rẹ̀ ni kò tí ì yé ẹnikẹ́ni báyìí, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Orin tí Mohbad kọ tó pe àkọlé rẹ̀ ní Sorry tí bàbá rẹ̀ ṣe àfọ̀mọ́ sí òun náà lẹ fẹ́ gbọ́ yìí.
This kind life would tire me. Daddy no get salary. 10 years I no see mommy. I no see mama for 10 years so step I no care. Landlord dey worry. My brothers are hungry. Daddy got the money. Make I go poly. I go poly, but I no go class. Daddy, I am sorry. I don dey do yahoo. I don dey take banku. Ọmọ pastor ti wọnú ayé o. Mommy just dey pray. Daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school. Only
Náà ti gbọ́ yẹn, èyí tí bàbá Mohbad ṣe àfọ̀mọ́ sí lé lórí. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti rí ọwọ́ tó oníṣègùn ìbílẹ̀ ẹni tí ọdún rẹ̀ jẹ́ 33, ẹni tó ń ṣe ìpèsè oògùn adira fún àwọn adarí ògbóǹtarìgì ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Gift David Ọ̀para tí gbogbo ènìyàn mọ̀ sí Tú Bàbá, ẹni tó ń gbé ní ìjọba ìbílẹ̀ Khana, lọ́wọ́ ti bà lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí lẹ́yìn tí wọ́n kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá kiri, ìyẹn wanted. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá sọ di mímọ̀ pé ọwọ́ ba arákùnrin yìí níbi tí àwọn ti ṣe iṣẹ́ ìwádìí dé. Bákan náà ló sọ di mímọ̀ wípé wọ́n ṣe ó lọ́wọ́ sí ikú ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá DPO SP Bako Agbáṣe, àti pé tú bàbá yìí ló sá lọ nígbà tí àwọn ọlọ́pàá ṣekú pa àwọn afurasí mẹ́rin tí wọ́n lọ́wọ́ sí ikú DPO náà ní ìpínlẹ̀ Rivers. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá DPO ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers, Bako Agbáṣe, ló pa ní ìjọba ìbílẹ̀ Ahoada ní ìpínlẹ̀ náà láti ọwọ́ Ọ̀para àti àwọn ikọ̀ rẹ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé. Ìròyìn ilẹ̀ òkèrè.
Orílẹ̀-èdè Germany, Sweden, Lithuania àti orílẹ̀-èdè àgbáyé mìíràn ló ti lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí iye wọn tó 230, 170, láàrin oṣù 9 nínú ọdún 2023, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti ṣe gbé jáde. Iléeṣẹ́ ìwádìí àti iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe fi hàn pé ọ̀pọ̀ àwọn tó fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí òkè òkun nípasẹ̀ ẹnubodè ní ọ̀rọ̀ náà ṣe mọ́ lórí. Adarí ètò tó ń rí sí gbígbógun ti fífi ọmọ ènìyàn àti obìnrin tó fi mọ́ àwọn ọmọdé ṣe òwò ẹrú, Ládìpọ̀ Sanusi, ló pe àkíyèsí àwọn ènìyàn sí ọ̀rọ̀ yìí wípé ẹni tó bá ṣe ìrànlọ́wọ́ fún ara rẹ̀ láti padà sí orílẹ̀-èdè Nàìjíríà ni ó máa ń kojú ìṣòro ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ènìyàn gbogbo. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ń gbìyànjú láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn aráabí yìí nípa kíkàn sí agbẹnusọ fún iléeṣẹ́ tó ń rí sí ìgbé ayé ìrọ̀rùn àti mímú àdínkù bá òṣì àti ìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Rọ́dìyà Àlíyà, ló ti já sí pàbó nípa ọ̀rọ̀ náà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Jay-Jay Okocha, ló ti lọ gbé oríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface látàrí bó ṣe ń ṣe dáadáa tó ń dábí ẹdun rọ̀bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀-èdè Germany, Bayer Leverkusen. Boniface, ẹni ọdún 22, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà látinú ikọ̀ agbábọ́ọ̀lù Union láti orílẹ̀-èdè Belgium nígbà náà. Àti ìgbà náà ló ti gbá góòlù 6 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún. Bákan náà ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù fún ti oṣù kẹjọ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Germany. Bákan náà ló tún gba àmì ẹ̀yẹ Rookie of the Month èyí tí ó gbà kọjá. Jay-Jay Okocha ló ti ṣe àpèjúwe agbábọ́ọ̀lù náà gẹ́gẹ́ bí ẹni tó fi ògo orílẹ̀-èdè Nàìjíríà hàn ní ilẹ̀ òkèrè nípasẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti pé ìdùnnú rẹ̀ ní láti máa rí bó ṣe ń dábí ẹdun rọ̀bí òwe ní ilẹ̀ òkèrè. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló dàbí ìgbésẹ̀ yìí fún orílẹ̀-èdè Nàìjíríà, pé ìrètí sì wà fún àwọn agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé lórílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìrètí pọ̀ fún àwọn ẹ̀bùn iyebíye tí wọ́n wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí a nílò báyìí lórílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe àwárí wọn. Bákan náà, àsìkò ti tó fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà láti gòkè àgbà lágbo eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ahmed Bọ́lá Ahmed Tinubu ló ti balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ọjọ́ ìsàmìsí àyájọ́ òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi dá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé ọjọ́ ọ̀la orílẹ̀‐èdè yìí ló sì dára púpọ̀. Ilé ẹjọ́ gíga Supreme Court orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú ọjọ́ 5 oṣù kẹwàá ọdún yìí láti tẹ́tí gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu. Bàbá olóògbé olórin tàkásùfè Mohbad ló ti sọ ọ́ di mímọ̀ wípé ìyàwó rẹ̀ sọ fún òun nígbà kan rí wípé kóun má rán olóògbé Mohbad lọ sí ilé ìwé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ló ti bá oníṣègùn àgbà ọ̀jẹ̀ ògbóǹtarìgì tó ń dira oògùn fún àwọn agbésùmọ̀mí tí wọ́n lọ ṣekú pa ọ̀gá àgbà DPO nípínlẹ̀ Rivers. Ìròyìn ilẹ̀ òkèrè: orílẹ̀-èdè Germany, orílẹ̀-èdè Sweden àti àwọn orílẹ̀-èdè mìíràn ni wọ́n ti lé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà wá sí orílẹ̀-èdè yìí. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jay-Jay Okocha ló ti gbé oríyìn fún Victor Boniface, ẹni tó ń dábí ẹdun rọ̀bí òwe lórílẹ̀-èdè Germany. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, àbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV.
Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń wò wá, ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. A kú ìsinmi òpin ọ̀sẹ̀, ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀.